Wọ́n la gbójú wa sókè sí fún ẹwà ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gba yín. Olúwa gba ọpẹ́. Olúwa gba yín. Olúwa gbọpẹ́.
Muted.
Olúwa gba yín. Bàbá àtọ̀wá jàre ọ́. Jésù jàre ọ́. Nínú àdúrà yìí jàre ọ́. Nínú ayé ẹnìkankan jàre ọ́. Lórí iṣẹ́ ẹnìkankan jàre ọ́. Náwó agbára ńlá. Náwó ògo ìṣẹ́gun rẹ. Náwó ẹwà rẹ, bàbá. A ó sì gbé ìwọ Ọlọ́run ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àti Olùgbàlà wa. Àmín. Mọ́nà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́.
Children of God, let's thank Jesus for the grace.
Jẹ́ ká dúpẹ́ fún àánú tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run.
Let's thank Him for the mercy we have received from you.
Jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà sẹ́.
Let's thank Him for the grace we have received from you.
Jẹ́ ká dúpẹ́ fún àánú tó fi kó ayé wa yọ.
Let's thank Him for the mercy that He has used upon our life.
Jẹ́ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ sẹ́.
Let's thank Him for His powerful hands in our life.
Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí
Let's thank this God
fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́.
for what God is doing at present,
Fún ìwàláàyè,
for us being alive,
àwọn fún ìpamọ́ rẹ̀ lórí ayé wa.
and for keeping us up to now,
Fún ẹwà rẹ̀ àti ìbùkún rẹ̀ sẹ́.
for His beauty in our life.
Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí torí pé ó jẹ́ agbára fún wa.
I want us to thank this Jesus because He's our power.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o.
I want us to thank Him for this grace.
Ẹ ká dúpẹ́ fún àánú yìí.
Let's thank Him for this mercy, the mercy that has been for our life, the mercy that saved our life,
Àánú tó kó ayé wa yọ. Àánú tó gba ayé wa lọ́wọ́ ikú. Àánú tó gba ayé wa lọ́wọ́ àrùn.
the mercy that saves our life from diseases,
Àánú tó gba ayé wa lọ́wọ́ ìbànújẹ́.
the mercy that saves our lives from sorrow.
Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Let's thank this Jesus, God who is our power,
Ọba tó jẹ́ agbára fún wa. Aláàánú wa sẹ́.
our mercy,
Aláàbò wa.
the one who is our safety,
Olùpamọ́ wa.
the one who is our keeper.
Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o fún ohun tó ń ṣe.
Let's thank this God that Jesus, thank you for what you are doing.
Pé Jésù ṣe o fún ohun tí wàá ṣe ní àárọ̀ yìí.
That Jesus, thank you for what you are going to do this morning.
Jésù, mo mú ọpẹ́ wá fún tó ń ṣe.
Jesus, I've brought my praise unto you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ààbò rẹ lórí ayé wa.
I thank you for what you are doing in my life.
Dúpẹ́ fún ààbò ayé ọmọ gbogbo.
I thank you for your protection over my children.
Mo dúpẹ́ fún ẹwà ìwọ Ọlọ́run.
I thank you for your beauty.
Dúpẹ́ fún ògo ìwọ Jésù.
I thank you for the glory.
A dúpẹ́ fún ìbùkún ìwọ Jésù lórí ayé wa.
I thank you for the blessing of you, Jesus, over our life.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Let's thank this Jesus.
Olúwo ṣeun o.
That Jesus, thank you.
Aláàánú mi ò mà ṣe o.
My mercy giver, thank you.
Aláàánú mi ò mà ṣe o.
My merciful God, thank you.
Olùgbà mi ò mà ṣe o.
My Savior, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe.
The Holy One of Israel, thank you.
Ìwọ tó yẹ agbára fún wa.
You that is my power.
Ìwọ tó jẹ́ ààbò wa.
You that is my safety.
Ìwọ tó jẹ́ ibi ìsádi wa.
You that is the person I run to.
Ìwọ tó jẹ́ ibi ìrànlọ́wọ́ mi.
You that is my help.
Fẹ́ kó dúpẹ́ Ọlọ́run yìí.
I want you to thank this Jesus.
Olúwo ṣeun o.
That Jesus, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ó mà ṣe.
The Holy One of Israel, thank you.
Ìwọ ló ní gbogbo ògo yìí.
You are the one that owns all the glory.
Ìwọ ló ní gbogbo ọlá yìí.
You are the one that owns all the honor.
Ìwọ ló ní gbogbo ìyìn.
You are the one that owns all the praise.
Ọpẹ́ yìí yẹ ìwọ Jésù
This praise is worthy of being given unto you.
lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi.
Over my life, over my children's life.
Ó wà ń bẹ̀ fún wa.
You have always been there for me.
Ó wà ń bẹ̀ fún ayé mi.
You have always been there for my life.
Ó wà ń bẹ̀ ní gbogbo ọ̀nà.
You have always been there in every way.
Ó wà ń bẹ̀ lórí ayé wa.
You have been there over my life.
Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to start thanking this God.
Ọ̀rọ̀ yìí ó tọ́pẹ́ o.
This is worthy of giving praise.
Ọ̀rọ̀ yìí ó ju ọpẹ́ lọ.
This is worthy of giving praise.
Bẹ́ẹ̀ kó fi ọpẹ́ yẹn fún Ọlọ́run alààyè.
I want you to give this praise unto God.
Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ yẹn fún Olódùmarè sẹ́.
I want you to give this praise unto God.
Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ yẹn fún ẹni tó ní wá.
I want you to give this praise unto the one who owns our life.
Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ yẹn fún ẹni tó kó wa yọ.
I want us to give this praise unto the one who has been for our life.
Ẹ ká dá ọpẹ́ yẹn padà fún ẹni tó gbà á lọ́wọ́ ẹkún.
Let's return all the praise back unto Him.
Èyí tó gbà á lọ́wọ́ òṣì.
The one who has saved us.
Èyí tó gbà á lọ́wọ́ ẹ̀gàn.
The one who saved us from being ridiculed.
Ọba tí ò jẹ́ kó ìbànújẹ́ wọnú ilé rẹ̀.
The one who has not made sorrow to come into our life.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe o.
Thank this Jesus. That Jesus, thank you.
Jésù á yìn ọ́.
Jesus will praise you.
Jésù á gbé ọ ga.
Jesus will give you all the praise.
Ọba ńlá gbé ọ ga.
The Holy One will give you all the praise.
Ẹni mọ́ Ísírẹ́lì á yìn ọ́.
The Holy One of Israel will praise you for what you are doing at present.
Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
For what you are doing at present.
Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
For what you are doing at present.
Fún ohun tó ń ṣe nínú ayé wa.
For what you are doing in our life.
Fún ohun tó ń ṣe nínú ẹbí Wa Fún ohun tó ń ṣe nínú ayé wa.
For what you are In my family. For what you are doing in our life.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù.
Let's start thanking this God.
Olùgbàlà ó máa ṣe.
Savior, thank you.
Olùgbàlà ó ṣe.
Savior, thank you.
Ẹ gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà gbé ọ̀gá o. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ. A dúpẹ́ fún àánú ìwọ Jésù lórí ayé wa. A dúpẹ́ ibi tó bá ayé wa dé yìí o. A dúpẹ́ ibi tó mú ayé wa lọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ìyìn rẹ̀ nínú ayé wa. Jésù ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó mà ṣe. Olùgbàlà ó ṣe. Ọba tó pọ̀ nípa tagbá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ọpẹ́ fún Olódùmarè. Ẹ ká fi ìyìn fún Olódùmarè. Fún oore tó ṣe fún rẹ̀, fọwọ́ ògo rẹ̀, fọwọ́ ìyanu rẹ̀, fọwọ́ ògo rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣe o. Jésù, Jésù á yìn ọ́. Jésù á gbé ọ ga. Jésù á fi ọpẹ́ fún ọ. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Ó máa ṣe o. Ọlọ́run fún ohun tó ń ṣe. Ọlọ́run á gbé ọ ga fún ìdáwọ́lé rẹ̀ lórí ayé wa. Father, we thank you, Lord, for what you are doing. Thank you, Lord. Holy Spirit, we worship you. Holy Spirit of God, you. Ẹ kọrun fún tó ń ṣe yìí o. Ẹ ká ẹ fi ọpẹ́ wọ ẹnu ọ̀nà rẹ̀. Acknowledge His presence in your life. Acknowledge His glory in your life. Acknowledge His favor in your life. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. I want you to acknowledge Him. Acknowledge His favor, His glory. Ikatayaba, acknowledge Him for what the Lord is doing and for what He will do in your life right now. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó sì ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti pinnu, èyí tí ó ṣe nínú ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti pinnu, èyí tí ó parí nínú ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti pinnu, èyí tó ti dáwọ́lé, èyí tí ó parí. Let's thank Him. Let's acknowledge Him. Let's return all the glory to the one that is worthy of all praise. Ẹ ká dá gbogbo ògo padà fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Ẹ ká dá gbogbo ògo padà fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Ẹni tó ní gbogbo ògo lórí ayé wa. Ẹni tó ní gbogbo ògo nínú ilé wa. Ẹni tó ní gbogbo ògo nínú ayé ọmọ. Return all the glory back to him. Ẹ dá ògo yẹn padà fún Jésù ṣe. Jésù ṣe. Father, we thank you. Holy Spirit of God, we honor you right now. Ẹni mọ̀ Ísírẹ́lì, mo fún ọ gbogbo ọpẹ́ yẹn. Ìwọ ló ní gbogbo ọpẹ́ o. In Jesus' name we pray.
Amen.
A ti dúpẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan sí ni.
We are going to give thanks once more time.
A ti dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
We are going to give thanks one more time.
Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún ohun tó ń ṣe yìí sẹ́.
Let's thank God for what He's doing.
Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ bàjẹ́.
Who has not made your journey to be spoiled in life.
Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ dàrú.
God who has not made your journey to be scattered in life.
Òun náà mo fẹ́ kó dá gbogbo ògo yìí fún.
I want you to return all the glory back to Him.
Òun náà mo fẹ́ ká fi gbogbo ọlá yìí fún sẹ́ o.
The one I want you to give all the praise to.
Ẹni tó ní gbogbo ìyìn lọ́wọ́ ni mo fẹ́ kó gbà á.
The one who owns all the glory is the one I want to receive it.
Ẹni tó ní gbogbo ìyìn lọ́wọ́ mo fẹ́ kó gba gbogbo ẹ̀ṣẹ̀.
The one who owns all the glory is the one I want to receive it.
Ẹni tó ní gbogbo ọpẹ́ ìkúlọ́ ní ká fi gbogbo ọpẹ́ yìí fún.
The one who owns all the glory is the one you're supposed to give it to.
Oh, Jésù máa ṣeun.
That Jesus, thank you.
Ó ṣeun fún ìrìn àjò ayé mi.
I thank you for the journey of my life.
Ó ṣeun fún ìrìn àjò ilé mi.
Thank you for the journey of my life.
Ó ṣeun fún ìrìn àjò ẹbí mi.
Thank you for the journey of my family.
Ó ṣeun fún ìrìn àjò ilé mi ṣe.
Thank you for the journey of my house.
Bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa.
I want you to give all the praise back to Him for the journey of our life.
Fún ìrìn àjò ayé wa.
For the journey of our life.
Ọba tó ti tó mú ọ débi tó dé yìí.
The one who has not made you to be where you are today.
Ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé "Ah, níbí yẹn gan ò tẹ́ mi lọ́rùn."
Some may say, "I don't like this position."
Mo mọ̀ bẹ́ẹ̀.
I know that.
Ó sì ní ìpinnu láti mú ọ kúrò, láti mú ọ tẹ̀síwájú.
He has plan to make you move forward.
Ṣùgbọ́n ibi tó délé ní ọ̀sẹ̀ wà láàyè rẹ lónìí.
But where you are today, you being alive today, enemy does not want you to be there.
Ọ̀tá ò fẹ́ kéèyàn wà níbẹ̀. Ẹ ká dúpẹ́ fún ẹni tó fa ìgbà ọ̀tá.
Let's thank God who has not allowed enemy.
Ọba tí ò fi àyè gba ọ̀tá.
God who has not allowed enemy.
Ọba tí ò fi àyè gba ọ̀tá nínú ilé mi.
God who did not give chance to enemy in your life.
Ọba tí ò fi àyè gba ọ̀tá nínú ilé mi.
God would not allow enemy in your life.
Ọba tí ò fi àyè gba ọ̀tá lórí iṣẹ́ rẹ.
God would not allow enemy in your life.
Ọba tí ò fi àyè gba ọ̀tá nínú ilé rẹ sẹ́.
God will not allow enemy over your children.
Òun náà mo fẹ́ ká dá gbogbo ògo yìí fún.
He's the one I want you to return all the glory to.
Òun mo fẹ́ kó gba gbogbo ọpẹ́ yìí.
He's the one that wants to receive all He's the one I want to receive all the glory.
Òun mo Fẹ́ kó gba gbogbo ògo yìí. Jésù ṣé o.
That Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
O ṣé fún ohun tó ń ṣe.
I thank you for what you are doing.
O ṣé fún ohun tó mú lé mi lọ́wọ́ láàárọ̀ yìí.
I thank you for what you are going to give unto me.
O fún ohun tó gbé fún ìbápàdé ìyanu.
I thank you for meeting me miraculously.
Ẹ ẹ ẹ ẹ ká dúpẹ́ fún ìbápàdé ìyanu.
Let's thank Him for meeting us miraculously.
Ọba tí ó nu omijé rẹ nù.
God will wipe away your tears.
Ọba tí ó mú ẹ̀gàn rẹ kúrò.
God will wipe away, will take away your.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe.
Thank Him for what He's doing.
Dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Thank Him for what He's doing.
Dúpẹ́ fún ohun tó ń ṣe.
Thank Him for what He's doing.
Dúpẹ́ fún ohun tí ó ṣe.
Thank Him for what He's doing.
Dúpẹ́ fún ohun tó ṣe.
Thank Him for what He's doing.
Jésù ṣé o.
Jesus, thank you.
Thank you, my daddy. O ṣé bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ta ni ó tún gbé ga o bí kò ṣe lókè?
Amen.
Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ó fi gbogbo ọpẹ́ mi fún. Ọlọ́run, Ọlọ́run tó àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó bí kò ṣe bàbá lókè? Ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún. Ọlọ́run, Ọlọ́run òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ yẹn fún Olúwa.
I want you to give that glory unto God.
Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ yẹn fún Jésù yìí.
I want you to give that glory unto Jesus.
Bẹ́ẹ̀ kó fọpẹ́ fún Olódùmarè.
I want you to give glory unto the living God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o.
Jesus, thank you.
Olúwa àjúbà rẹ ìbà. Olúwa àjúbà rẹ. Ológo dídán ẹlẹ́rù ní. Olúwa mo júbà rẹ ìbà Jésù. Olúwa mo júbà rẹ. Olúwa mo júbà rẹ.
Kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
I want you to thank this Jesus.
Ẹ gbọ́dọ̀ òtítọ́ ló ṣe, mo fẹ́ kó dá ọpẹ́ yẹn padà fún.
If truly he has done it, I want you to return all the glory back to him.
Èmi nígbàgbọ́ pé ó ṣe o.
I have believe he did it.
Ó ti ṣe inú ayé rẹ.
He has done it in your life.
Ó wà láàyè, ó wà láàyè rẹ sẹ́.
You are alive and you're in your position.
Ó wà láàyè, ó wà láàyè rẹ sẹ́.
You are alive and you are alive.
Ó wà láàyè, ó wà láàyè rẹ.
You are alive and you are in your normal position.
Orí rẹ pé ọ̀pọ̀lọpọ̀ ó wà láàyè, orí rẹ ò pé mọ́.
Your head is correct. Some are alive, but they don't have that brain.
Bẹ́ẹ̀ pé kò sí láàyè ni.
Just as if they are not alive.
Ṣùgbọ́n ó wà láàyè.
But you are alive and you are in your normal position.
Ó tún wà láàyè rẹ. Oore ọ̀fẹ́ gbé ọ dúró.
The grace of God uphold you.
Bẹ́ẹ̀ kó fi ọpẹ́ fún Ọlọ́run yìí.
I want you to return all the glory back to him.
Bẹ́ẹ̀ kó dá gbogbo ògo padà fún ẹni tó ní ọ́.
I want you to return all the glory back to the one who owns your life.
Pé Jésù ṣe lórí ayé mi.
Jesus, thank you over my life.
Jésù ṣe lórí ayé mi.
Jesus, thank you over my life.
Jésù ṣe lórí ilé mi.
Jesus, thank you over my life.
Jésù ṣe lórí iṣẹ́ mi.
Jesus, thank you over my job.
Olúwa ṣe lórí ọ̀nà mi.
Lord, thank you over my life.
Olúwa ṣe nínú ilé mi.
Lord, I thank you over my life.
Olúwa ṣe ní gbogbo ọ̀nà fún mi.
I thank you in every ramification of life.
Olúwa ṣe ní gbogbo ọ̀nà fún mi.
I thank you in every ramification of life.
Olúwa ṣe ní gbogbo ọ̀nà fún ayé mi.
I thank you in every ramification of life.
Olúwa ṣe gbogbo ọ̀nà nílé mi.
I thank you over every I thank you over everything in my life.
Olúwa ṣe ní gbogbo ọ̀nà fún mi ṣẹ́. Ní gbogbo ọ̀nà ló ti ṣe fún mi.
You have done well.
Ìwọ tó wà nípa tiwa.
You have been for my You have been on my side.
Ìwọ tó wà nípa tèmi. Bí ò bá ń ṣe pé Olúwa tó wà nípa tiwa.
If not God who is on our side.
Kí là bá máa wí báyìí?
Now what may we have to say?
Ọba tó fún ẹ lórí ọ̀fẹ́ ìgbàlà ọkàn.
God who has given you that grace.
Ọba tó fún ẹ lórí ọ̀fẹ́ ìgbàlà ọkàn.
God who has given you that grace.
Ọba tó fún ọ lórí ọ̀fẹ́ ìgbàlà ọkàn.
God who has given you that grace.
Ọba tó fún ọ lórí ọ̀fẹ́ ìgbàlà ọkàn.
God who has given you grace.
Ọba tó fún ẹ ní orí ọ̀fẹ́ ìwà láàyè.
Who has given you grace to be alive.
Ọba tó fún ọ ní orí ọ̀fẹ́ ìwà láàyè.
The one who has given you grace to be alive.
Ẹ jẹ́ ká dá gbogbo ògo ìfún ẹni tó ní ògo iṣẹ́.
Let's return all the glory back to him.
Ẹ jẹ́ tó ní ọlá yìí kó gba ọlá yìí lọ́wọ́ rẹ.
The one who holds the honor return
Ẹ jẹ́ ká dá gbogbo ẹni tó ń ṣẹ́nu ayé rẹ fọpẹ́ fún.
Let's give glory to the one who That Jesus, thank you.
Jésù ò ṣẹ́nu ayé mi. Jésù ò ṣẹ́nu ilé mi.
Jesus, thank you over my life.
Ó ṣẹ́nu ẹbí mi gbogbo.
Thank you over my job.
Ìwọ tí ò jẹ́ kójú tì mí.
You have not made me to be ashamed.
Ìwọ tí ò jẹ́ kí ayé yọ̀ mí.
You have not made people to ridicule You have not made people to brag.
Ìwọ tí ò fi ẹ̀gàn ṣe ayé mi. Olùgbàlà, ó ṣe.
Thank you, God.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run tá bá rí bí mo ti ṣẹ̀ sí ẹ, bàbá.
Lord, if thy way I have sinned against you,
Èyí tí mo ti mọ̀ kí mo ṣẹ̀ sí ọ.
that I know I have sinned against you.
Torí ẹnìkan bí ẹ pé ẹnìkan bá sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀ kankan.
Bible says if one says does not sin,
Ó ní ẹni ẹ̀ ń tara rẹ̀ ní.
say the person is deceiving himself.
Ó ní òtítọ́ kò sì sínú ẹni yẹn.
There is no truth in him.
Torí pé nínú ẹ̀ṣẹ̀ bí Dábìdì sọ pé ó nínú ẹ̀ṣẹ̀ ni a lóyún mi.
David said we were born in sin.
So, but the Adamic nature of sin is natural in a man because after the fall of man, àti jẹ nǹkan tí ẹ pé ó mú wa jìnnà sí Ọlọ́run.
Say we have eaten something, we have heard something that made us to be far away from God. So that makes the sin to be a normal sin in my life, in our life.
So, but the blood of Jesus, ẹ̀jẹ̀ Jésù ló ra ayé wa padà sọ́dọ̀ Ọlọ́run.
But the blood of Jesus redeemed us daily back to God.
And the righteousness of Him is the one that cover our life.
Òtítọ́ rẹ̀ sì jẹ́ ohun tó bo ayé wa.
The righteousness of Jesus Christ Himself is one that cover our life
Òtítọ́ Jésù fúnra rẹ̀ òun ni ó ń bo ayé ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ nínú ayé wa.
so that we can have a place in God.
Ká lè ní ipò níwájú Ọlọ́run.
So ẹ ká sọ fún Ọlọ́run.
Let's now tell God.
He said, "All have sinned and fall short of God's standard."
Gbogbo wa ni a ti ṣẹ̀ ògo Ọlọ́run.
We are fall of God. We are fall short of God's standard.
A ti kùnà ògo Ọlọ́run.
There's a standard of God.
Ọlọ́run ní ìgbéléke.
By your own will, by your own mind, by your own effort, you cannot meet the standard.
Nípa ìwà rẹ ò lè mú àmúyege òun.
Oh, there's certain things in our life, no matter who you are.
Àwọn nǹkan kan wà nínú ayé wa, kò sí bí ó ṣe lè.
That's why we need to go before Him and acknowledge ourselves that we need the help of Him.
Torí rẹ̀ la ṣe gbọ́dọ̀ síwájú rẹ̀ láti béèrè fún àánú rẹ̀.
Let's ask the Lord, Lord, Olúwa ràn mí lọ́wọ́ lónìí.
God, help me today.
Olúwa dárí ẹ̀ṣẹ̀ àìṣedéédé mi jì mí.
Forgive me my sin of unrighteousness before you.
Ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú rẹ.
All my sin.
Ohun tí olùfisùn náà sì ń lò níwájú Ọlọ́run nìyẹn.
What the accusers is using before God.
Alálọ́dún àti orí pé orí nǹkan tẹ́ni yẹn sọ sẹ́.
We say you can see what this person is saying.
Ẹni yẹn kò yẹ kó tiẹ̀ gbọ́ Àdúrà ẹ̀.
You are not supposed to even.
Kò yẹ kó tiẹ̀ dáhùn ẹ̀.
You are not supposed to.
Torí pé o sọ pé àwọn èèyàn tó ń ṣe nǹkan báyìí ò gbọdọ̀ ní àánú gbà.
Because you have said something in your word.
Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo mọra mi lónìí.
Lord, I know myself today.
Mo mọra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
I know myself as a sinner.
Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá mọra ẹ̀ bí ẹlẹ́ṣẹ̀.
He said, if sinner knows himself, God is righteous.
Ó ní olódodo ni Ọlọ́run láti dárí gbogbo àṣídédé yẹn jì.
To forgive all your righteousness.
Èyí láti wẹ̀ ẹ́ kúrò nú àṣídédé rẹ̀ gbogbo.
To wipe you away from your sin.
Ẹ ká sọ fún Ọlọ́run, mo mọra mi lónìí o.
Let's tell God, I know myself today.
Olúwa, mo mọ ẹ̀ṣẹ̀ mi.
I know my sin today.
Ẹlẹ́ṣẹ̀ ni mí.
I'm a sinner.
Ṣùgbọ́n mo béèrè fún àánú rẹ̀.
But I ask for mercy.
Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Forgive me my sin.
Ẹ porúkọ Jésù dáadáa.
Call the name of Jesus very well.
Olúwa dáríjì mí.
Lord, forgive me.
Olúwa dáríjì mí.
Lord, forgive me.
Olúwa dáríjì mí.
Lord, forgive me.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa dáríjì mí.
Forgive me.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa dáríjì mí.
Have mercy upon me.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa dáríjì mí.
Lord, forgive me.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Jẹ́ n ráàánú ńlá rẹ gbà.
Let me receive your mercy.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Pé kó tún dáríjì ọ́ nìkan.
It's not only for him to forgive you.
Ẹ ká sọ fún Jésù.
Let's tell Jesus.
Gbogbo agbára ẹ̀ṣẹ̀ inú ayé mi.
All the powers of sins in my life.
Ohun tí ẹ̀ṣẹ̀ máa ń ṣe, it take hold of someone.
Ẹ̀ṣẹ̀ máa ń múyàn mọ́lẹ̀ ni.
It take hold of someone.
Ẹ̀ṣẹ̀ máa ń múyàn mọ́lẹ̀ ni.
That means sometimes you don't feel like you find yourself in it. Ọ̀pọ̀lọpọ̀ mo ti gbọ́ pé àmì kò wù mí, nǹkan báyìí ò wù mí.
Sometimes you don't like sinning,
Ṣùgbọ́n abara ẹ̀ nú ẹ̀.
but you find yourself in that sin.
Wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ ní ó máa ń ní agbára lórí èèyàn ní.
Sin have power over someone.
That's why Ọlọ́run sọ pé sin shall not have a dominion over you.
Torí ẹ̀ ní Ọlọ́run ṣe sọ pé ẹ̀ṣẹ̀ kò ní ní agbára lórí
Why the sin will not have a dominion over your life?
Kí nìdí tí ẹ̀ṣẹ̀ kò ní ní agbára?
Because you are in Christ Jesus.
Torí kò wà ní Jésù.
Because of the Holy Spirit of God in you.
Torí agbára ẹ̀mí mímọ́ tó wà.
Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ṣẹ̀ rẹ̀ bá mọ̀ sọ pé dìde kó lọ pààyàn, kò ní choice ọ̀tí tó bá pààyàn yẹn ṣá.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbà tó bá, until when they kill someone, that is when they will have be comfortable.
Nítorí pé ó ní agbára lórí ẹ̀.
Because that sin have power over him.
Ẹ ká porúkọ Jésù.
Let's call the name of Jesus.
Olúwa sọ mí di alágbára lónìí.
Father, make me a powerful man today.
Olúwa sọ mí di alágbára lónìí.
Make me a powerful man today.
Olúwa sọ mí di alágbára lónìí.
Make me a powerful man today.
Olúwa sọ mí di alágbára lónìí.
Make me a powerful man today.
Wọ́n náà lẹ́nu ẹ gbàdúrà orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàkì, Olúwa sọ mí di alágbára lórí ẹ̀ṣẹ̀ ara lórúkọ Jésù. Olúwa sọ mí di alágbára. Gbogbo tó ń dí àdúrà tí ò ń jẹ́ kí àdúrà gbà nìyẹn. Ìkàlámà mo sọtólì makaya bagaba. Olúwa sọ mí di alágbára. Olúwa tú ayé mi ṣe. Lè parosa kútayaba, wọnú ọkàn mi wá, ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi ní orúkọ Jésù. Matali makorobo sinte yaba. Óyá, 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 ní orúkọ Jésù. Olúwa sọ mí di alágbára. Latori makana na makosotori makayaba le prendo tukele masute yaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ayé mi gbàgbára ọ̀tun lónìí. Orúkọ Jésù sẹ́. The Lord God of heaven to empower your life, empower your dreams, empower your children, empower your family. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe àkíní ẹ̀ ṣe ẹ̀.
If you are yet to share this thing, can you please share it?
Kò nídìí kí n sọ pé Olúwa sọ pé kẹ́ ẹ ṣe ẹ̀.
Lord say you should share it.
No, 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 mi sọ. Mo ní kò nídìí kí n sọ pé Olúwa ní kẹ́ ẹ ṣe ẹ̀.
Okay, I do not need to tell you that God says you should share it.
So it's something that you must do in your heart.
It must be a conscious act you must perform.
Hallelujah.
Amen.
Mo kò tí bá sọ bẹ́ẹ̀ ní sọ ọ̀pọ̀lọpọ̀ àṣẹ torí mo sọ pé Olúwa sọ bẹ́ẹ̀. Hallelujah.
Amen.
Ṣùgbọ́n it's something that you have to do. When you don't do it, it has a good impact. When you don't do it, it has other impact too.
Tó bá ṣe, ó ní àwọn apá tí ó dára, tí ò bá sì ṣe náà, ó ní ipa náà.
Hallelujah.
Amen.
Tí ẹ bá ṣe, it has a good impact. So I believe you vote for good impact.
Wọ́n mọ̀ pé wàá fẹ́ ṣe ipa èyí tó dára, wà nípa èyí tó dára.
So I think many of you have to be in good because there's a reward for it. And also click that like. I think is very important too. Whether on YouTube or Facebook, where you are, click the like button. I think not for me, I don't care what I, but it's important when they're doing the statistics.
On their own page. It is important too. Hallelujah.
Amen.
Ẹ ká pe orúkọ Jésù.
Let's call the name of Jesus.
Olúwa, sọ mí di alágbára lónìí.
Make me a powerful man today.
Olúwa, wọ̀ ìpín mi ní agbára ńlá o.
Father, make my destiny a powerful.
Ayé agbára rèé.
In a powerful world.
Ó dá kí ìpín rẹ kó gba agbára.
The must for your destiny to be empowered.
Ayé agbára rèé.
This is a powerful word.
Ó dá kí ayé rẹ kó gba agbára ọ̀tun.
The must for your life to be Call the name of Jesus.
Ẹ pe orúkọ Jésù tí mo wà. Olúwa, wọ̀ mí ní agbára ńlá.
Father, empower me today.
Ayé mi gba agbára.
Let my life receive power.
Kí ìṣẹ́gun mi dájú lónìí.
Let my victory be sure.
Olúwa, wọ̀ mí ní agbára ńlá.
Father, empower me so that my deliverance will Empower me So that my bind
Kí ìtúsílẹ̀ mi ṣẹlẹ̀. Olúwa, wọ̀ mí ní agbára ńlá. Kí ìdè mi já. Olúwa, wọ̀ mí ní agbára ńlá.
Empower me
Kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù. Makota kayalaba kó ṣàtayaba lè prendo tukẹtẹ lè makoto yaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wọ̀ mí ní agbára. Ọmọ Ọlọ́run, bè fún agbára. Agbára tó fún ọ ní àṣeyọrí yẹn ni o. Agbára tó gbé ọ débi ayọ̀ rẹ. Agbára tó fún ọ ní ìsinmi yẹn sẹ́. Ẹ pe orúkọ Jésù. Agbára ńlá wọnú ayé mi. Agbára ńlá wọnú ayé iṣẹ́ mi. Orúkọ Jésù. Ìpín mi gba agbára. Ìpín mi gba agbára. Ìpín mi gba agbára. Ìpín mi gba agbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ mí jí, sọ mí jí o, aráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Óyá, óyá, ó sọ mí jí, Olódùmarè, sọ mí jí o. Ó káyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Sọ mí jí, sọ mí jí o, aráyé má ta mí lọ́fà, sọ mí jí. Óyá, óyá o, sọ mí jí tọmọtọmọ. Sọ wá jí o, káráyé má ta wá lọ. Óyá, pé Jésù. Ah, sọ mí jí o, aráyé má ta ọfà ṣe tì, ọfà àkúbọ̀ ó jìnnà. Sọ mí jí, Olódùmarè, sọ mí jí o, káráyé má ta mí lọ́fà, sọ mí. Ó yá, gbàdúrà sọlọ́run. Sọ mí jí, sọ mí jí o, káráyé má ta mí lọ́fà, sọ mí jí bá. Sọ mí jí, Olódùmarè, sọ mí jí o, aráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá ó, sọ mí jí, sọ mí jí o, aráyé má ta mí lọ́fà. Ọfà yóò ní bọ̀ ọ́ tọmọtọmọ sẹ́. Óyá, óyá o, sọ mí jí, Olódùmarè, sọ mí jí o, aráyé má ta mí lọ́fà, sọ mí jí. Óyá, óyá o, sọ mí jí, sọ mí jí o, aráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Ó porúkọ ní Olúwa, sọ mí di alágbára lọ́wọ́lọ́wọ́ báyìí.
Call the name of Jesus. Father, empower me today.
Ìpín mi gbàgbára.
My destiny receive
Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé mi lè ṣe nǹkan báyìí.
Some will say I cannot do this thing.
Mi rí kíní yìí ṣe, pásítọ̀.
I cannot do this thing, Pastor.
Kíní yẹn ó ní ìdí tó rí fi rí ṣe.
There is a reason why you cannot do it.
Torí agbára ò sí ni.
Because there is no power.
Tí agbára bá wà, ìṣe á ṣe é ṣe.
There is power. It will be possible.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, sọ ayé mi di alágbára lónìí.
Father, empower my life today.
Olúwa, gbé ìpín mi wọ̀.
Father, empower my life today.
Olúwa, gbé ayé mi wọ̀ kó dìde ńlẹ̀.
Empower my life today.
Olúwa, gbé ayé àwọn ọmọ mi wọ̀ kó dìde ńlẹ̀.
Let the life of my life arise today.
Olúwa, gbé iṣẹ́ mi wọ̀ kó dìde ńlẹ̀.
Father, let the life of my work
Olúwa, gbé ògo mi wọ̀ kó dìde ńlẹ̀.
Father, give my glory and empowerment today.
Olúwa, gbé ìyanu mi wọ̀ kó dìde ńlẹ̀.
Father, let my life receive an empowerment today.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ ayé mi gba agbára.
My life receives power.
Ìwọ iṣẹ́ mi gba agbára.
My job receive power.
Kó kúrò lọ́wọ́ olùdènà.
Let it go Let it be free from Let it be from Can you turn that to prayer?
Kó kúrò lọ́wọ́ ogun ìtìjú. Kó kúrò lọ́wọ́ ogun ìfàsẹ́yìn. Ọmọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù. Ìkàdó ni makoto kárí makata yaba.
Ìwọ ayé mi gbàgbára, iṣẹ́ mi gbàgbára, ayé àwọn èèyàn yìí kó gbàgbára o. Ẹ pe orúkọ Jésù kí ayé yín kó gbàgbára lónìí. Màtó kàtórí makoto kó yàrá sí tiraba. La prendo tu koromo sonto le makayaba. Le prendo tu ke le masikebo. Ẹ pe orúkọ Jésù. Matori makando yàrá sinterebo. Somebody open your heart to pray. Ẹ̀yà ká gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ó dá kí ayé rẹ kó gbàgbára, kó kó lọ́wọ́ ìyà. Ó dá kí ayé rẹ kó gbàgbára, kó kó lọ́wọ́ ìtìjú. Ó dá kí ayé rẹ kó gbàgbára, kó re kó fọhùn fún ọ láyé. Ó dá kí ayé rẹ kó gbàgbára, kí ọ̀nà àbáyọ rẹ kó là. Likanoni amago sonto yalaba. Somebody pray to God. Ìwọ ayé mi gbàgbára, ìwọ iṣẹ́ mi dìde ńlẹ̀ ní orúkọ Jésù. Ó dá kí ìpín mi kó gba ọ̀tún lónìí. Somebody pray and ask for the power of God. Gbàdúrà lórúkọ Jésù. Ayé mi gbàgbára, ayé mi gbàgbára, ìwọ ìpín mi gbàgbára ní orúkọ Jésù, gbàgbára làpàrọsọtò káyàbá ní orúkọ Jésù ní ẹkẹtorímàkà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, mò ń fẹ́ ìṣẹ́gun agbára rẹ lónìí.
Lord, I want victory today.
Ọ̀pọ̀lọpọ̀ á jà títí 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 tó fi kú ni.
Some will fight till when they die.
Ṣùgbọ́n tí ẹ ò gbúdọ̀ rí bẹ́ẹ̀.
But your home must not be like that.
Pé olùṣẹ́gun kó bẹ́ẹ̀ jàjà yìí.
Call that victory, that victor to call He already conquered Satan.
Ó ti ṣẹ́gun Sátánì. Sátánì ò lè dúnwájú rẹ̀.
Satan cannot stand before
Òun ní kó pè olùṣẹ́gun dìde kó bá ń jàjà ìṣẹ́gun yìí.
Father, fight for my behalf.
Olúwa, fún mi ní ìṣẹ́gun.
Give me victory.
Láàárọ̀ yìí, fún mi ní ìṣẹ́gun.
This morning, give me victory.
Olúwa, jẹ́ kí ìṣẹ́gun mi kó farahàn.
Let your victory show forth.
Nínú àdúrà yìí, ẹ fún mi ní ìṣẹ́gun sẹ́.
In this prayer, give me victory today.
Nínú àdúrà yìí, ẹ fún mi ní ìṣẹ́gun.
In this prayer, give me victory.
Lọ́wọ́ ogun ilé, lọ́wọ́ ogun ilé, lọ́wọ́ ogun àdúgbò, lọ́wọ́ ọ̀tá tó kóra wọn jọ, lọ́wọ́ àwọn ẹni ibi, lọ́wọ́ àwọn ọ̀rọ̀ ìkà ènìyàn, lọ́wọ́ ọ̀rọ̀ àfọ̀ṣẹ́, ọ̀rọ̀ tó lòdì.
From this problem, from this problem, from this problem, from enemy that gathered, from the evil, those who Incantation.
Olúwa, fún mi ní ìṣẹ́gun. Àwọn náà lànà gbàdúrà orúkọ Jésù. Ìkàdórí màkóso tó lè màkàyàbá. Ẹ fi orúkọ Jésù dáadáa. Olúwa, mo ń fẹ́ ìṣẹ́gun lónìí. Olúwa, mo ń fẹ́ ìṣẹ́gun lónìí. Olúwa, mo ń fẹ́ ìṣẹ́gun lónìí. Màsótó kó yàrá màkàyàbá. Ẹ fi orúkọ Jésù. Màtórí màkàndó yamakashantiaba. Lemprendo tukele makayaba. Lemprendo siketelebo. Ẹ fi orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ayé mi gba ìṣẹ́gun. Olúwa, jẹ́ kí ayé mi gba ìṣẹ́gun. Olúwa, jẹ́ kí iṣẹ́ mi gba ìṣẹ́gun. Olúwa, jẹ́ kí ilé mi gba ìṣẹ́gun. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Olúwa, fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. I want the victory, O God. I want victory, O God. Olúwa, mo ń fẹ́ ìṣẹ́gun nínú ayé mi ṣẹ́. Can you lift your voice to God? Kí Ọlọ́run kó fún yín ní ìṣẹ́gun láàárọ̀ yìí. Kí Ọlọ́run kó fún ayé ọmọ yín ní ìṣẹ́gun láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Olúwa, mo fẹ́ borí, mo fẹ́ bọ́. Ní orúkọ Jésù. Olúwa, mo fẹ́ borí, mo fẹ́ bọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní pé ọmọnìkejì ẹ sínú àdúrà yìí.
You have to call your fellow into this prayer.
Ó ní ìpín rere fún ẹni yẹn àti fún ìwọ náà.
It has good for that person and also to you.
Hallelujah.
Amen.
Jẹ́ alábàápín ní ìpín rere.
Be a cheerful giver.
Hallelujah.
Amen.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, gbà mí lónìí.
Lord, save me today.
Olúwa, tú mi sílẹ̀.
Lord, release me today.
Olúwa, gbà mí lónìí.
Lord, save me today.
Lọ́wọ́ ohun tí ń bá ayé mi kiri.
From this problem affecting my life.
Lọ́wọ́ ohun tí ń tẹ̀lé iṣẹ́ mi.
From this problem affecting my life.
Péyàn lówó, owó gbà yàn lọ́wọ́ ogun o.
Problem, money does not save you from problem.
Kò gbà yàn lọ́wọ́ Sátánì.
It does not even save you from
Bẹ́ẹ̀ kọ́ pé Sátánì gangan lẹ̀ ń bá jà.
You are supposed to
Ọ̀pọ̀lọpọ̀ we focus on people ẹgbẹ́ ni máa kò ń ṣe nìyẹn.
It's not that person.
Ẹn tó rẹ́ nìyẹn ń ṣẹ́ ni.
It's the person that sent that person.
Kò ń ṣe nìyẹn àtọ́.
It's not that person at all.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmí tó ń sọ pé kó kú yẹn òmí náà ẹ̀ pé gbogbo ogun ṣe ń lọ. One down ní jẹ́ bẹ́ẹ̀.
That the person affecting your life there does not mean anything.
Hallelujah.
Amen.
One down ní jẹ́ bẹ́ẹ̀. Hallelujah.
Amen.
Ìyẹn ò mí pé kógun tánu ayé yẹn.
That does not even solve your problem.
Ṣùgbọ́n tí Ọlọ́run bá gbà ọ́, yóò pa Sátánì ẹ
But when God intervenes, He will keep
Yóò pa Sátánì lẹ́nu mọ́.
He will silence them.
Sátánì ló dènà Dáníẹ́lì.
It was that the devil that disturbed Daniel.
Ṣùgbọ́n Olúwa bá Sátánì wí.
But God got against him.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ ogun ayé mi wọlé.
You, this problem be swallowed by the ground.
Olúwa bá wí lónìí.
God has come against you today.
Ìwọ ogun ayé mi wọlé.
You, this problem of my life.
Àtàwọn tó fara rẹ̀ jì.
Even those who make themselves,
Àti tó fi ara rẹ̀ jì fún Sátánì.
who make themselves a sacrifice Let the problem of my life come to an end.
Olúwa, jẹ́ kí ogun ayé mi wọlé. Ogun ayé mi tó parẹ́ lónìí.
Let the problem of my life come to an end.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ó yá, sọ fún Jésù. Ó yá, ogun ayé mi parẹ́. Ìkànnà yàmà kó tógun yẹn bá ti parẹ́, ọ̀nà àlà.
Ogun ayé mi Ogun ayé mi parẹ́.
Tógun yẹn bá ti parẹ́, ọ̀nà àṣìṣe. Tógun yẹn bá ti parẹ́, ó débi ayọ̀ rẹ.
Ní orúkọ Jésù.
Tó bá ti dé, ó bá tógun ayé yẹn bá ti parẹ́, tí Sátánì yẹn bá ti pa àánú ayé ẹni, ìyanu á ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Gbogbo tí ò fẹ́ kí n rọ́mọ bí láyé, ogun tí ò fẹ́ kémi náà lọ́kọ, ogun tí ò fẹ́ kémi náà ṣe rere sẹ́, ogun tí ò fẹ́ kémi rọ́wọ́ yọ, ogun tí ò fẹ́ kí n dìde, kí n dìde fún rere, ogun tí ò fẹ́ kí ayé rántí rẹ fún rere, bóyá ogun tí ò fẹ́ kí ìrìn àjò sàn, gbogbo ojú tí ń bá ayé ẹni kiri, gbogbo ogun tí ń lé ayé ẹni kiri, ẹ pé orúkọ Jésù. Dúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bẹ́ẹ̀ni pé ẹ̀mí èṣù sì bà lé Sọ́ọ̀lù.
Bible says that and the evil spirit come upon Saul, And evil spirit descended upon Saul, And now become an enemy unto David.
Ẹ̀mí èṣù ló bà lé. Ó wá di ọ̀tá fún Dáfídì. Ó wá di ẹni tí ń lé kiri o.
Become someone who Evil wanted him to die.
Pé boy láti kú ṣá. Kí ni boy yẹn ń ṣe fún?
What did he do?
Kò gbàyàwó ẹ̀, kò gba nǹkan kan.
He didn't do anything evil.
Kò já lólè.
He didn't do anything evil.
Ṣùgbọ́n torí pé ó rí ògo rẹ̀ ni.
But because he sees his glory, because he sees his because he also wants to have rest.
Torí pé ó rí ẹwà rẹ̀ ni. Torí pé òun náà fẹ́ ní ìsinmi. Ogun dìde mọ́.
That is why problem comes.
Ìwọ náà tó ń béèrè fún ìyanu yẹn o.
You yourself asking for that miracle.
Wọ́n gán láti múra.
You have to be careful.
The prayer has to be an offense and defense.
Àdúrà gbúdọ̀ jẹ́ láti gbà láti àti láti dè.
It must be the prayer is both an offense and defense.
Ó gbúdọ̀ jẹ́
You must attack
O gbúdọ̀ lè jà.
And also you must defend.
O gbúdọ̀ sì lè.
Àdúrà láti jẹ́ ohun méjì yẹn: you offense, that you move, you push off, and also you defend. Yes, you push off and we defend. That you have, that's the how to win a battle. You offense and also you defend every your territory. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run á kọ̀ fún ní ire, Ọlọ́run á fún ẹ rí, and if we don't defend it, we just relax. Hallelujah.
Hallelujah.
Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o lórí ilé mi. Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí sẹ́. Olúwa bá ọ wí o lórí iṣẹ́ mi. Sátánì, Olúwa bá ọ wí o. Óyá óyá nínú ilé mi. Olúwa bá ọ wí o.
Jésù.
Call the name of Jesus.
Ó yá, palẹ̀ mọ́ lórí ayé àwọn ọmọ mi.
This problem, live over my children.
Ó yá, palẹ̀ mọ́ lórí ilé mi sẹ́.
Leave my household.
Ogun tó ń dìde, tó ń dènà, tó ń di ìgbéga rẹ lọ́wọ́.
This problem that is disturbing my promotion.
Ogun tó ń bá ògo ayé rẹ jà.
This problem dragging my glory with me.
Ó yá, fi ayé mi lẹ̀.
Leave me now.
Ogun tó fẹ́ kéèyàn kú sí oko ẹrú.
This problem that wants you to die in this
Ogun tó fẹ́ kéèyàn kú sí oko ẹrú.
This problem that wants you to die in this stage.
Olúwa bá ọ wí nínú ayé mi lọ́wọ́lọ́wọ́.
God come against you today.
Ó yá, palẹ̀ mọ́ kó jáde.
Now leave my son.
Ọmọ náà ńlá ló gbàdúrà.
Can you turn that to prayer?
Orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tara, Olúwa bá ìwọ ogun ayé mi wí o. Ní orúkọ Jésù, ìwọ ogun tó di iṣẹ́ mi lọ́wọ́, èyí tó dènà ògo, tó dènà ìgbó ayé àwọn ọmọ gbogbo. Somebody lift your voice pé kó Olúwa bá wí lónìí. Ogun tí ò jẹ́ kí n rí ìrànlọ́wọ́, ogun tí ò jẹ́ kí n rí aláàánú, ogun tí ò jẹ́ kí n rí ẹni tí ò jẹ́ kí n ní àṣeyọrí, ogun tí ò fẹ́ fi ọkàn rẹ balẹ̀, ogun tó gbójú oorun lójú rẹ, ogun tí ò jẹ́ kó lójú oorun, tí ò jẹ́ kó lè sùn dáadáa, ìka ogun tó ń fi àìsàn ṣe ọ́, ogun tí ò jẹ́ kó rọ́mọ bí yẹn, Olúwa bá ogun yẹn wí o. Ní orúkọ Jésù, Olúwa bá ogun yẹn wí. Ogun tó ń ba business yẹn jẹ́, ogun tí ò fẹ́ kó rere tọ́ka ṣiṣẹ́. Somebody lift your voice to God. Tí ogun yẹn bá ṣe, ọ̀nà àlà. Tí ogun yẹn bá padà, ọ̀nà àlà. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ogun yẹn wí o. Olúwa bá ìwọ ogun ìdíwọ́ wí. Olúwa bá ìwọ ìṣòro ayé mi wí. Olúwa bá ìwọ ìṣòro ayé mi wí. Olúwa bá ìwọ ìṣòro ayé mi wí. Ìṣòro lórí ọmọ sẹ́, ìṣòro lórí ọkọ sẹ́, ìṣòro lónú ilé. Ìkàyà mama sonto yaba lemprendo tukele mokoshaba lamprendo tukele makayaba lamprendo tukele mosondo yaba. Somebody lift your voice to God. Lemprendo tukele masindlebo lemprendo tikele mosandiaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ìwọ ogun ìwí nínú ayé mi sẹ́. Ìwọ ogun tí ò fẹ́ káwọn ọmọ ṣe rere, ogun tí ò fẹ́ kí ní kọ̀fẹ́ kọ́ bá ọkọ, ogun tí ò jẹ́ kí ọkọ rẹ nífẹ̀ẹ́ rẹ, ogun tí ò fẹ́ kó nílé ọkọ gbé. Ó yẹ, ó yẹ, pé orúkọ Jésù. Àyà màmá ó sàtà lantori makuta kayabagaba lemprendo sikilebo. Olúwa bá ìwọ ogun ìwí. Can you lift your voice? The Lord rebuke every battle in my life in the name of Jesus. Olúwa bá ìwọ ogun ìwí. Olúwa bá ìwọ ogun ìwí ní orúkọ Jésù. Ìwọ ogun tí ń fa ayé mi sẹ́yìn. Ìwọ ogun tí ń fa ayé mi sẹ́yìn. Ìwọ ogun tí ń fa iṣẹ́ mi sẹ́yìn. Ìwọ ogun tí ń fa ìrànlọ́wọ́ mi sẹ́yìn. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ìwọ ogun ìwí. Wọ́n gbúwàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ta ló wà nú àdúrà yìí?
Who is in this prayer?
Tẹ́ pé o fẹ́ ṣe nǹkan kò lè ṣe é.
That you want to do something and you have not been able to do it.
Pé tí wọ́n fẹ́ ṣe nǹkan tí ò rí ṣe yẹn o.
That you want to do something and you could not.
Torí pé you have that effort you have that mind in you to do it.
Torí pé o ní ọkàn láti ṣe.
And you are taking a step.
O sì ń gbé ìgbésẹ̀.
I mean, you are doing something.
Ìyẹn mi kò ń ṣe nǹkan kan.
Gbà kò ṣe nǹkan kan ni kò jí ráyè, ọ̀pọ̀lọpọ̀ ló ṣe nǹkan ju nǹkan lọ.
Some are even trying more than trying.
Ṣùgbọ́n ayé ò gbà láàyè níṣẹ́.
But people never allowed.
Ayé ti mú ògo rẹ̀ mọ́wọ́.
People, his glory has been shamed.
Ayé ti ẹnìkan gbàdúrà, máa ṣe ń gbàdúrà lápẹ́ ẹ̀fẹ́ kó gbàdúrà pé ibi tí ìrànlọ́wọ́ ayé mi wà, ẹni tó fi ìrànlọ́wọ́ mi fún tó mú mọ́wọ́, Olúwa bá ń gbà jáde ńbẹ̀ o.
Father, give me that help that is being chained with somebody.
Mo sì ń bọ̀ lórí yẹn. Fẹ́ kẹ́nìkan gbàdúrà, ohun tí mo gbọ́ ni pé ẹni tó fi ìrànlọ́wọ́ ayé mi fún,
Whosoever you give my help to, and is holding it at hand, that forget about it.
èyí tó mú mọ́wọ́, pé àníṣe gbàgbé ẹ̀. Òun ò ní múlẹ̀ fún.
I will not give it unto you.
Olúwa ó gbà fún mi sẹ́.
God will give it unto you.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo tó ń di ìṣeré ayé mi lọ́wọ́.
All the problem affecting my glory.
Gbogbo tó ń di ìdàgbà mi lọ́wọ́.
Every problem affecting my success.
Gbogbo tó ń di gbogbo ìṣòro tó ń di ìgbésókè mi sẹ́.
Every problem that is disturbing my upliftment.
Olúwa bá wí lónìí.
God come against you today.
Olúwa bá ẹ wí lónìí.
The Lord come against you today.
Olúwa bá wí lónìí.
The Lord come against you today.
Olúwa ṣẹ́gun ogun náà fún mi.
Lord, conquer it for me.
Olúwa ṣẹ́gun ogun náà fún mi.
Lord, conquer it for me.
Olúwa ṣẹ́gun ogun náà fún mi.
Lord, conquer it for me.
Olúwa ṣẹ́gun ogun náà nù ràn mí.
Lord, conquer it for me in my generation.
Olúwa ṣẹ́gun ogun náà nù ìjẹ́ mi.
Lord, conquer it for me.
Olúwa ṣẹ́gun ogun náà nílé mi.
Lord, conquer it for me.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọmọlọ́run ńlá ló gbàdúrà.
Can you turn that to prayer?
Ó yá, pe orúkọ Jésù. Labarosu katoli makayaba. Lemprendo tuketele makoto kayaba. Lamprendo tukele masekeyaba. Ìwọ́ta kalima ko soto yaba. Ẹ pe orúkọ Jésù kéntori masikaba. Lemprendo tukele makaba. Èmi ohun tó ń ṣẹlẹ̀ sí ọ, wọ́n ló sọ fún Ọlọ́run.
Èmi ò mọ tó ń bájà, sọ fún Jésù. Àní ogun tó ń ṣe lé inú ayé mi, ọwọ́ tó ń ṣe lé inú ayé mi, ní orúkọ Jésù, gbogbo tó fẹ́ kí ògo ayé ẹ tàn, gbogbo tó fẹ́ kí ògo bú jáde, gbogbo ogun afi ayé ẹni ṣẹrú, ní orúkọ Jésù, gbogbo ogun afi ayé ẹni ṣẹrú, ní orúkọ Jésù, gbogbo amú ayé ẹni mọ́wọ́, Olúwa bá ìwọ ogun ìwí, Olúwa bá ìwí ní orúkọ Jésù. Olúwa bá ìwọ ogun ìwí. Ẹ fi orúkọ Jésù. Olúwa bá ìwọ ogun ìwí. Somebody lift your voice to God. Ó dá kí Ọlọ́run kó bá ogun yẹn wọnú ayé ẹ. Ó dá kí ọ̀nà ayé rẹ kó là fún rere. Ó dá kí ìgbéga rẹ kó dìde lọ́wọ́lọ́wọ́ yìí. Ó dá kí oore kó bẹ̀rẹ̀ nú ayé rẹ sẹ́. Olúwa bá ìwọ ogun ìwí ní orúkọ Jésù. La prando tete lima kariaba le sondo yabagaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ sọ fún Jésù, Olúwa, má wò mí níran o.
Lord, do not look me like.
Olúwa, má wò mí níran.
Father, do not look me and neglect me.
Olúwa, má wo ayé mi níran.
Father, do not neglect my life.
Olúwa, má wo iṣẹ́ mi níran.
Do not neglect this my job.
Olúwa, má wo ayé àwọn ọmọ mi níran.
Do not neglect my children's life.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi.
Lord, arise for my help.
Olúwa, dìde fún ìgbèjà mi.
Arise for my help.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Bàbá, máa wò mí níran. Má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ó yá, sọ fún sẹ́. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Bàbá mi máa dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Máa wò mí níran, máa wò mí níran. Má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi
ò bàbá.
Alágbára gíga o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má wò mí níran. Má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi. Óyá, óyá, pé Jésù.
Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá.
Alágbára gíga o.
Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá.
Má wò mí níran. Má wò mí níran. Má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi.
Ò bàbá.
Bàbá mímọ́ o. Dìde fún ìrànlọ́wọ́ ayé wa o bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Má wò mí níran. Má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Alágbára gíga o.
Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá.
Olódùmarè sẹ́.
Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá.
Má wò mí níran. Má wò mí níran. Má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Olúwa, mo tọ̀ wá fún ìrànlọ́wọ́ ni.
Lord, I have come to you for an help today.
Olúwa, mo tọ̀ wá fún ìrànlọ́wọ́ ni.
I come to you for help today.
Olúwa, mo tọ̀ wá fún ìrànlọ́wọ́ ni.
Lord, I come to you for help today.
Mi ì lè dá ṣe, bàbá.
I cannot do it on myself.
Mi ì lè débẹ̀ fúnra mi.
I cannot get there by myself.
Mi ì tiẹ̀ mọ̀nà débẹ̀.
I don't even know the way.
Olúwa, ràn mí lọ́wọ́.
Lord, help me.
Olúwa, gbà mí lónìí.
Lord, save me today.
Olúwa, ràn mí lọ́wọ́.
Lord, help me.
Olúwa, gba ayé mi lónìí.
Lord, save my life today.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Lórí iṣẹ́ mi, dìde.
Over my job, arise.
Lórí ayé àwọn ọmọ mi, dìde.
Over the life of my children, arise.
Lórí ilé mi, dìde.
Over my house, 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 arise.
Lórí iṣẹ́ mi, dìde.
Over my job, arise.
Lórí ọ̀nà mi, dìde.
Over my journey, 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 arise.
Lórí iṣẹ́ mi, dìde.
Over my journey, arise.
Ní orúkọ Jésù.
In the name of Lord, arise for my help.
Olúwa, dìde fún ayé mi. Olúwa, dìde fún iṣẹ́ mi.
Arise for my journey.
Olúwa, dìde fún ọ̀nà mi.
Arise.
Olúwa, dìde fún ayé mi.
Arise.
Ẹ pe orúkọ Jésù.
In the name of Jesus.
Ìrànlọ́wọ́ mi kó dájú lónìí.
Let my help be sure.
Ìrànlọ́wọ́ mi kó dájú lónìí.
Let my help be sure.
Ìrànlọ́wọ́ mi dìde lónìí. Ní orúkọ Jésù.
In
Dìde fún ìgbèjà ayé mi. Ọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù. Ìkàlà màmàmàmà soto yaba. Lemprendo tukele masike yaba. Ẹ sọ fún Ọlọ́run, ìrànlọ́wọ́ ni mo bá wá o. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi lónìí. Ní orúkọ Jésù. Ní kàtólì makaya bàbá òsíkí yaba. Lemprendo tukatari masa. Ẹ sọ fún Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run.
Let's tell God.
Gbogbo ogun afàkókò ayé mi ṣòfò.
Every problem that wastes my life.
Gbogbo ogun afàkókò ṣòfò.
Every problem that wastes life.
Ẹlòmíì, ọ̀tá mi kò fẹ́ pa á.
Some enemy don't want to kill you,
Pé ẹ má filẹ̀, ẹ má, ṣùgbọ́n kò ní ẹ má jẹ́ nǹkan kan láyé ni.
But don't let him be something in life.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá mi wà pé kójú ẹni kó rí rádaràda ní.
There's some enemy that just want you to keep suffering.
Pé mo kò fẹ́, mi fẹ́ kó jìyà níṣẹ́.
They want you to suffer.
Mi ò tiẹ̀ fẹ́ kó kú. Ṣùgbọ́n mo fẹ́ kó jìyà.
They don't want you to die. They want you to suffer.
Mo fẹ́ kó àkókò rẹ ṣòfò.
I want his life to be wasted.
Time is in life, time, àkókò ló ní ayé.
Time matters a lot in life.
Ẹ o, àkókò ló ní ayé.
Time matters a lot in life.
What you can, ohun tó o lè ṣe 10 years ago, you can't do it now anymore.
What you can do 10 years ago, you cannot do it again.
Ọjọ́ orí rẹ̀ ń lọ òkè ní.
Because your age keep growing.
Sátánì náà mọ̀ bẹ́ẹ̀ pé filẹ̀ má wọrí.
Devil knows that already.
Mo mọ tí ó ti mọ ọjọ́ ìgbà mélòó náà ni. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo ogun afàkókò ẹni ṣòfò.
Every problem that wastes time in life.
Gbogbo ogun afàkókò ayé ẹni ṣòfò.
Every problem that wants to waste my time
Gbogbo ẹni tó fà gbogbo ogun tó fẹ́ fi àkókò mi ṣòfò nílé ọkọ o.
Every problem that wants to waste my time in life.
Èyí tó fẹ́ fà àkókò mi ṣòfò lẹ́nu ẹ̀kọ́.
That wants to waste my
Kó o kàwé yẹn pé kó o tiẹ̀ má rí nǹkan àkókò yẹn kó fi ṣe nǹkan kan.
Doesn't want you to achieve with
Pé kó o lo àkókò ìrìn, kó o lo àkókò rẹ nínú ìrìn, ní ìrìn àjò, pé kó má mú nǹkan kan jáde wá.
Waste your time.
Gbogbo àkókò tó lò lórí ọmọ láti tọ́mọ dàgbà.
Every time you have wasted
Pé kó má rí nǹkan kankan níbẹ̀.
That you should not Call the name of Jesus.
Ẹ pe orúkọ Jésù. Gbogbo ogun afi àkókò ayé ẹni ṣòfò.
That wants to waste time.
Olúwa, ṣẹ́ ogun náà fún mi lónìí. Olúwa, ṣẹ́ ogun náà ní ayé mi. Olúwa, ṣẹ́ ogun náà ní ìrìn àjò mi. Olúwa, ṣẹ́ ogun náà ní iṣẹ́ mi. Olúwa, ṣẹ́ ogun náà ní iṣẹ́ mi. Olúwa, ṣẹ́ ogun nínú ṣọ́ọ̀bù yẹn. Olúwa, ṣẹ́ ogun náà. Ìkàyà ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run bí ń tóbi máa kábàáyà bàbá òsìkíyàbá. Ẹ pe orúkọ gbogbo ogun àfi àkókò ẹni ṣòfò. Olúwa, ṣẹ́ ogun yìí fún mi. Ìkànnì máa sùn tó lẹ́bàá. Gbogbo ogun àfi àkókò ẹni ṣòfò. Olúwa, tẹrí ogun ipá fún mi. Olúwa, gbogbo ogun àfi àkókò ẹni ṣòfò. Can you lift your voice to God? Every power, every power, yenana mama mo soto yaba. Lendeli makushande yaba kayaba. Lemprendo tukele masunto yaba. Lemprendo tukendele makashindi yaba. Lemprendo sikelebo. Somebody lift your voice to God. Gbogbo ogun àfàkókò ìrìn àjò ayé ẹni ṣòfò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá ìwọ ogun ìwínú ayé mi. Olúwa, tẹrí ogun ìpanú iṣẹ́ mi. Olúwa, tẹrí ogun ìpanú ilé mi. Gbogbo àfàkókò ayé ẹni ṣòfò. Gbogbo adójútì ayé ẹni, adójútì ìrìn àjò ayé ẹni. Can you lift your voice to God? The Lord rebuke you in my life. The Lord rebuke you in my life. The Lord rebuke you in my life. The Lord rebuke you in my home. The Lord rebuke you in life of my children. The Lord rebuke you in my marriage. In the name of Jesus. The Lord rebuke you in my family. In the name of Jesus. Olúwa, bá ọ wí nínú ayé mi o. Ogun tó wá fún àkókò ẹni ṣòfò ní orúkọ Jésù. Ogun agbájọ́ ọ̀la mọ́ ayé ẹni lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo asọ̀rìn àjò ayé ẹni di asán ní orúkọ Jésù. Gbogbo ohun tí ò fẹ́ kí ìyà rẹ gbé ọ, in Jesus' name we pray. Mo gbàdúrà, gbogbo ogun abá ọjọ́ ọ̀la jẹ́, gbogbo tó ò fẹ́ kí ọjọ́ ìyà rẹ gbé ọ, ó jìyà tó ò fẹ́ kí ìyà gbé ayé ẹni. O lọ sí school, o ìrìn àjò, o ṣiṣẹ́, o bímọ. Gbogbo tí ò fẹ́ kí ìrìn àjò yẹn gbé ọ, tí ò fẹ́ kí ohun tó ṣe kó gbé ọ láyé, ogun náà kó tẹríba lónìí lórúkọ Jésù. Ogun náà kó tẹríba lónìí. Gbogbo ọ̀rọ̀ tí ayé sọ sínú afẹ́fẹ́ kó tẹ̀lé ọ kiri.
Gbogbo ọ̀rọ̀ tí ayé sọ fẹ́fẹ́ tó tẹ̀lé ọmọ kiri, ọ̀rọ̀ náà, lórúkọ Jésù, mo ní kó padà.
Amen.
Ọ̀rọ̀ náà kó padà.
Amen.
Ọ̀rọ̀ náà kó padà.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Níbi tó ti kóra ọjọ́ fún ìṣubú ayé mi.
Wherever they gather for my failure.
Ibi tó ti kóra ọjọ́ fún ìfàsẹ́yìn ayé mi.
Wherever they gather themselves for my Father, scatter them with fire.
Olúwa, bá mi finá sí àárín wọn, tú wọn ká. Gbogbo alágbára tó fọwọ́sowọ́pọ̀.
Every powerful man that joins hands together.
Gbogbo alágbára tó fọwọ́sowọ́pọ̀.
Every powerful man that joins hands together.
Gbogbo ogun tó fọwọ́ tó sowọ́pọ̀ ní ayé mi.
Every problem that join hands together.
Gbogbo ogun tó fọwọ́sowọ́pọ̀ ní ayé mi.
Every problem that join hands together in my life.
Ogun tó burú jù nìyẹn kí èèyàn fọwọ́sowọ́pọ̀. That mean in agreement, in agreement. That mean that's what they saying, in agreement. Ọlọ́run and God of God of agreement.
Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tó máa ń ro ìfọwọ́sowọ́pọ̀.
Ọlọ́run ìṣọ̀kan.
Ó jẹ́ Ọlọ́run ìṣọ̀kan.
When people are in one mind, Ọlọ́run gan ó lágbára àti ṣìtì ó máa fi ó láti lo nǹkan láti tì mú wọn kúrò.
God do honour agreement.
Because tíyàn bá ti wà ní ìṣọ̀kan, that means it's applying the principle of God to battle you.
If If téèyàn bá ti wà nínú ìṣọ̀kan, ìmọ̀ Ọlọ́run máa ń wà ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ohun báyìí.
Ó ń lo ohun èlò Ọlọ́run láti bá ayé rẹ̀ jà ní.
He is using the what God likes to fight your life.
Because remember, God also is one God with that in one mind. Father, the Son, and Holy Spirit, they are in one mind.
Ọlọ́run jẹ́ Ọlọ́run mẹ́ta lọ́kan.
And that's why you see in that Genesis when God, the Tower of Babel, and every one of them in one mind.
Ọlọ́run jẹ́ Ọlọ́run ìṣọ̀kan tó máa ń wà tó máa ń ro ìfọwọ́sowọ́pọ̀ àwọn ènìyàn rẹ̀.
Nínú ẹ ní ìgbà tí wọ́n ń kọ́ ilé láti lọ, to follow, not to follow the principle of God. That's what it means, the Tower of Babel, not to follow the principle that God has laid. What they want to do is just to show up before God. Àkọ́kọ́ àwọn ò fẹ́ gbà ọ̀nà láti bá àwọn fẹ́ lọ máa rìn máa is a system, is not the Tower of Babel is not the system of God.
Nígbà tó fẹ́ kọ́ ìmọ̀ ilé ìṣọ́ Bábélì, wọ́n wà ní ìṣọ̀kan.
Ṣùgbọ́n kò ń ṣe ètò Ọlọ́run.
It's not the plan of God.
So and God see ìṣọ̀kan yẹn lọ́lọ́run rí.
God sees that unity.
Ọlọ́run ò sọná sí àárín wọn, kò pa wọn o.
God never threw or burn them with fire.
Nǹkan tó rò pé, ah, kí ni wọ́n á lè ṣe báyìí? Wọ́n wà ní ìṣọ̀kan yìí, honour that it pé kò ń gbọ́ngàn ò lè ṣe nǹkan fún because òun rí pé they are in one mind.
God sees that he cannot do anything to them because they are in unity.
Ah, pé àwọn lè máa ìṣọ̀kan ló máa wà. Ok, nǹkan tó wọn á ṣe ni pé òun á láti da èdè wọn rú.
God now scattered their languages.
Ohun tó fi ṣẹ́gun wọn ni pé, ah, torí pé wọ́n, they are applying the same principle to me, èdè wọn nù láti dàrú.
I have to scatter their language.
Ẹ wá wo àwọn tó fọwọ́ ṣọ̀kan lórí ayé tiwọn náà. Àwọn tó fọwọ́ ṣọ̀kan tó fọwọ́ ìṣọ̀kan ayé.
Those who are now in unity, we will not mind just because of you.
Ogun ilé tó fọwọ́, ogun ta tó fọwọ́ sọ tó parapọ̀ mọ́ ogun ilé.
The problem outside that is in unity with that one inside.
Ogun ilé tó parapọ̀ mọ́ ogun ìrìn àjò.
The problem that joins with that one of
Pé sister lágbájá ó ti lọ báyìí, ẹ bá ń tẹ̀lé.
That sister has gone now.
Ẹ̀yin tẹ́wàá bẹ́ẹ̀, máa báṣẹ́ lọ, ẹ má jò rí, ẹ má jò ráàánú.
Just continue with the work.
Ẹ má jò rógo lò.
Don't let him be able to use his glory.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Níbikíbi tó ń ti fọwọ́ sọ́wọ́pọ̀ lórí ayé mi.
Wherever, wherever they gather together.
Gbogbo àwọn tó kóra wọn jọ sẹ́.
Wherever gather together.
Olúwa, mo béèrè fún ìtúká wọn lónìí.
Lord, I ask God for you to scatter them.
Olúwa, dèdè wọn rú.
Father, scatter their language.
Olúwa, dẹ èdè wọn rú.
Father, scatter their language.
Olúwa, bà ìmọ̀ wọn jẹ́.
Father, scatter their unity.
Olúwa, dẹ èdè wọn rú.
Scatter their language.
Gbogbo ogun tó fọwọ́sowọ́pọ̀ ní ayé mi.
That join that
Èyí tí ò fẹ́ kémi náà lọ́mọ láyé.
Want me to have good
Èyí tí ò fẹ́ kí ìwé ìgbélú yẹn bọ́ sí.
Want me to have that
Èyí tí ò fẹ́ kémi náà rìnrìn àjò yanu.
To have that joy.
Èyí tí ò fẹ́ kí ọ̀nà là fún mi sẹ́.
To have that
Èyí tí ò fẹ́ kémi náà rí ọwọ́ yọ. Èyí tí ò fẹ́ kémi náà rí àánú gbà. Gbogbo ogun tó fọwọ́sowọ́pọ̀. Gbogbo ogun tó parapọ̀ sẹ́. Ẹni máa Ísírẹ́lì. Olúwa, tú wọn ká. Olúwa, tú wọn ká. Olúwa, tú wọn ká. Ọmọ Ọlọ́run lànà gbàdúrà. Orúkọ Jésù kàdá yóò ní abàgà. Lẹ́tọ́ ní àmàgódò ní màkàyàbà. Ligodoboko sondo yẹlẹgẹrẹbọ. Lambrendo tuka dali masekeyaba. Lemprendo tuke tele makayabo. Orúkọ Jésù dáadáa máa kẹ sondo lè makayaba. Lemprendo tuke telema. Lemprendo tuka tali masute yaba. Ẹ fi orúkọ Jésù tú wọn ká, bàbá. Lemprendo tuke tele masundo yabo. Orúkọ Jésù, Olúwa, tú wọn ká. Olúwa, tú wọn ká, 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 tú wọn ká. Lapatoko tẹkẹtẹkẹ debo. Lemprendo tukete lema.
Sutoyaba. Ẹ pe orúkọ Jésù, ẹ béèrè fún ìtúká rẹ̀. Lóńpróńdó túkó tóní máa kó sóńdó yàbọ̀. Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká. Orúkọ Jésù dára. Manona máa kó sóńdó yẹ́rẹ́bọ̀. Lẹ́ńpẹ́ńdó kárábàbàbàbà sóyàbà. Gbogbo tó bá ogun tó bá ìṣeré jànú ayé ẹ̀. Olúwa tú wọn ká, bá mi tú wọn ká o. Ní orúkọ Jésù. Olúwa bá fi afẹ́fẹ́ ọ̀run tú wọn ká. Ìkàtà àbàkàtà nínú ìṣẹ́gun rẹ, tú wọn ká. Ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Máa ṣoore ọ̀fẹ́ nìsín, ṣùgbọ́n kí n tó ṣoore ọ̀fẹ́, fẹ́ kó gbàdúrà yìí.
I want you to pray this prayer.
Olúwa, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, gbogbo alágbára tó mú ire mi mọ́wọ́, ẹni tó fi ire ayé mi rán tó mú mọ́wọ́, Olúwa gbà lọ́wọ́ ẹ̀ fún mi.
Lord, God of Israel, every power that is holding my glory, whoever you have sent to share my glory with me, that is holding Father, give it unto me today.
Gbogbo ẹni tó ti fi ire ayé rẹ rán, èyí tí ò fẹ́ filẹ̀ fún ọ, Olúwa gbà lọ́wọ́ ẹ̀ fún mi.
Whoever have been sent that doesn't want to release it unto you, Lord, take it away from him today.
Olúwa gbà lọ́wọ́ ẹ̀ fún mi.
Lord, take it away from them today.
Gbogbo ẹni tó ti rán sí mi tí mi ì tí ì rí gbà, ọ̀run ẹ bá mi gbà jáde.
Whoever you have sent to me, heaven give it unto me.
Wọ́n rán ire sí Dáníẹ́lì, ṣùgbọ́n Dáníẹ́lì ò rí gbà o.
Yeah, good things was But Daniel never received it.
Ṣùgbọ́n tó mú borí ẹ̀ ní kò dákẹ́.
But what made him to overcome?
Àìdákẹ́ rẹ máa fún ọ ní ìṣẹ́gun.
You not keep quiet will give you.
Àìdákẹ́ rẹ yóò fún ọ ní ògo yẹn.
You not keep quiet will give you that glory.
Àìyánu rẹ yóò fún ọ ní ìṣẹ́gun yẹn.
You not keep quiet will give you that glory.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo tí ẹ tí ire ayé mi wà, Olúwa gbà jáde fún mi.
Wherever my glory is, Father, give it unto me.
Ẹni tó fi rán tí ò tí ì mú lé mi lọ́wọ́, gbogbo ẹni tó ti rán sí mi tí ọwọ́ mi ò tí ì bà, gbogbo ẹni tí mo ti béèrè fún tí mi ì tí ì rí gbà, ọ̀run rántí mi, ẹ gbélé mi lọ́wọ́.
Wherever you have sent, I have not yet Wherever you have sent, I have not All the glory that I'm yet to
Ẹ gbárí ayé mi jáde fún mi.
Give it unto me.
Ẹ gbárí ayé mi jáde fún mi.
Give it unto me.
Ẹ gbárí ayé mi jáde fún mi. Ẹ gbárí ayé mi jáde fún mi. Ẹ gbárí ayé mi jáde fún mi. Ẹ gbárí ọmọ yẹn jáde fún mi o. Ẹ gbárí ọkọ yẹn jáde fún mi o. Kí lẹ̀ ń béèrè fún iṣẹ́? Olúwa gbà fún mi iṣẹ́. Ire iṣẹ́ yẹn, Olúwa gbà fún mi. Ire ọmọ yẹn, Olúwa gbà fún mi. Ní orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù. Làbà orúta tálẹ̀ mahanda lè sondo lè makori makayi masireba lè prendo tuke lè makoto lè masundo yẹ manunda ya lo prondo to lè mako prendo to lè mate lè sondo lè makote lè mako prado kate lo sonto lè makali makoso to lè mata lè prendo to lè makoso to lè makali bo. Ní orúkọ Jésù, ẹ gbárí ayé àwọn èèyàn jáde fún wọn. Ní orúkọ Jésù, ẹ gbárí ayé àwọn èèyàn jáde fún wọn. Ní orúkọ Jésù, màtó tètè bó. Ní orúkọ Jésù, ire ayé yín kó jáde wá. Ire ayé àwọn ọmọ yín kó jáde wá. Ire ayé yín kó jáde wá. Ire ayé àwọn ọmọ yín kó jáde wá. Ire ayé yín kó jáde wá. Ire ayé àwọn ọmọ yín kó jáde wá. Ní orúkọ Jésù, ire ayé yín kó jáde wá. Ire ayé àwọn ọmọ yín kó jáde wá. Ní orúkọ Jésù, ire ayé yín kó jáde wá. Ire ayé àwọn ọmọ yín kó jáde wá. Ní orúkọ Jésù, ire ayé yín kó jáde wá. Ire ayé àwọn ọmọ yín kó jáde wá. Ní orúkọ Jésù, ire ayé yín kó jáde wá. Gbogbo oore tẹ́ ń fẹ́ lónìí, Olúwa kó fún yín. Gbogbo oore tẹ́ ń gbàdúrà fún, Olúwa kó gbọ́. Let Jehovah God answer you and open the doors for you and bless you and favor you and turn your life around and do great things for you in the name of Jesus. Where you are longing to be, where you are longing to, what you are longing to have, ohun tẹ́ ń pinnu láti ní, ibi tẹ́ ń pinnu láti dé, ọ̀run kó gbélé yín lọ́wọ́, kó mú yín débẹ̀ ní orúkọ Jésù. Ohun tó ń di ìyanu yẹn lọ́wọ́ kó parẹ́. Ohun tó ń di ìyanu yẹn lọ́wọ́ kó parẹ́. All what you are longing ìkàtàdàbàbà to have, where you are longing to be, ohun tó ń di ìyanu yẹn lọ́wọ́ kó parẹ́. What is blocking it, what is delaying it, disappear today, disappear today, vanish today, disappear today. Ohun tó ń di ìyanu yẹn lọ́wọ́ kó parẹ́. Ohun tó ń di ògo yẹn lọ́wọ́ kó parẹ́ ní orúkọ Jésù. Ohun tó ń di ìyanu yẹn lọ́wọ́ kó parẹ́. Ohun tó ń di ògo yẹn lọ́wọ́ kó parẹ́. What you are longing to be, where you are, what you are longing to have, ohun tẹ́ ń lérò láti gbà, ohun tẹ́ ń pinnu láti gbà láyé níta lúnà máa sí ìyàbò nítorí ma usakaya bagaba lentori ma undale ma sindia lentori ma kombrodo ketelebo lentele ma koshandiaba. Olúwa kó ṣe fún yín. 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 Àdúrà yín kó gbà. Àdúrà yín kó gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹnìkan gbọ́ ohun tó Olúwa ní kí n sọ fún ọ.
Someone listen to what God is saying.
Ohun tó jẹ́ ìbànújẹ́ fún ẹ lónìí.
What is your problem today?
O lè kọ̀rọ̀ ilẹ̀ ẹni kí lè ní 16. Ohun tó jẹ́ ìbànújẹ́ fún ẹ lónìí.
Whatever is your sorrow today, you never see it again in your life.
O ò ní rí mọ́ nínú ayé rẹ. Àní gbọ́ ohun tí mo sọ fún ẹ yìí ó lórúkọ Olúwa.
Listen to what I'm saying.
Ohun tó jẹ́ ìbànújẹ́, o lè kọjọ́ ilẹ̀.
Whatever is your problem today.
Ọ̀rọ̀ àṣẹ ni, ó dàn kọ́ ọ̀rọ̀ yẹn kó tọ̀ ẹ́ wá.
Amen.
Ọ̀rọ̀ yẹn á sì ní ipa nínú ayé rẹ.
And that word will have an impact in your life.
Wàá mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ọ́ wá.
You will know the word of God has come unto you.
Pé ohun tó ń bà ọ́ jẹ́ yẹn parí wá.
That that thing that is scattering your life,
I want you to take note of it. Pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Ọlọ́run yẹn yóò tọ̀ ọ́ wá o.
this word of God will come unto you.
Wàá sì mọ̀ pé ah, lọ́jọ́ báyìí wọ́n sọ̀rọ̀ kan báyìí fún mi.
And you know that
Olúwa sọ báyìí fún mi nínú ayé mi.
God said something in my life, and I see the victory.
Mo sì rí ìṣẹ́gun náà. Àtijọ́ náà ni mo yọ ohun yẹn sì parẹ́ pàwátà.
And as from today,
Ohun tó jẹ́ ìpòrúurú ọkàn tí ń bọ̀ ọ́nú jẹ́ yóò parẹ́ pàwátà láti sìn lọ.
whatever is disturbing your mind, Amen.
O ò ní rí ogun yẹn mọ́.
Amen.
O ò ní rí ogun yẹn mọ́.
Amen.
O ò ní rí ogun yẹn mọ́.
Amen.
O ò ní rí ìdààmú yẹn mọ́.
Amen.
Ní orúkọ Jésù, ìṣòro yẹn gbiná sọnù.
Amen.
Olúwa tẹrí ogun yẹn bá fún ọ.
Amen.
Olúwa tẹrí ogun yẹn bá nú ayé ẹ.
Amen.
Ọ̀nà ńlá fún ọṣẹ́.
Amen.
Gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ̀ fún ìyanu.
Everyone that comes to this prayer for miracle, you have trusted in the God.
Ọlọ́run lẹ gbẹ́kẹ̀lé tẹ wojú ẹ̀. Ọlọ́run tẹ tọ̀ wá.
The God whom we have come unto.
Nínú agbára àti ìṣẹ́gun rẹ̀.
In his powerful and his Amen.
Mo ní kó sọra ẹ̀ di mímọ́. Mo ní kó sọra ẹ̀ di mímọ́.
Amen.
Mo ní kó sọra ẹ̀ di mímọ́.
Amen.
Ẹni tí Ọlọ́run fi rán, ẹni tí wọ́n gbé e lọ́wọ́ tó yẹ kó gbé lé ọ lọ́wọ́, ètò gbárí mọ́wọ́, ní orúkọ Jésù, ọ̀run kó gbà jáde.
Amen.
Ọ̀run kó gbà jáde.
Amen.
Ọ̀run kó gbà jáde. Ọ̀run kó gbà jáde. Ọ̀run kó gbà jáde lọ́wọ́ ogun àfàkókò ẹni ṣòfò, ogun àdé àkókò ẹni lọ́wọ́, ajínigbé agbárí sọnù, ní orúkọ Jésù, Olúwa tẹrí rẹ̀ bá.
Amen.
Olúwa tẹrí rẹ̀ bá.
Amen.
Olúwa tẹrí rẹ̀ bá.
Amen.
Ọjọ́ ayọ̀ rẹ ò ní bàjẹ́.
Amen.
Gbàṣàmì dáadáa. Ọjọ́ ayọ̀ rẹ ò ní bàjẹ́.
Amen.
Ohun tó pè ọjọ́ tó pè lọ́jọ́ ayọ̀ rẹ, ní orúkọ Jésù, èṣù ò ní tọwọ́ bọ̀ ọ́.
Amen.
Èṣù ò ní tọwọ́ bọ̀ ọ́.
Amen.
Èṣù ò ní tọwọ́ bọ̀ ọ́.
Amen.
Ogun yóò ní borí rẹ.
Amen.
Ó yá, borí ogun lónìí.
Amen.
Ó yá, borí ogun lónìí.
Amen.
Ó yá, borí ogun lónìí.
Amen.
Ó yá, borí ogun lónìí. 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 Ẹ borí ogun yín lónìí. Ogun yín kó tẹríba. Gbogbo ogun tó ń lé ayé ẹni kiri, lórúkọ Jésù, mo ní kó padà. Torí pé ẹ ti sátọ̀ Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, ogun náà kó padà. Ẹ rí aláàánú, ẹ rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo bí tẹ́ ti béèrè fún àánú, lórúkọ Jésù, ẹ rí ìyanu yìí. Ọ̀nà àbáyọ tẹ́ ti ń gbàdúrà kó la ọ̀nà ìbájáde ní orúkọ Jésù. Your way out that you have been praying, your way out that you have been asking the Lord, ní orúkọ Jésù, Ọlọ́run kó gbọ́ lónìí. Mo ní kó Olúwa kó gbà yín. Mo ní kó gbà yín, kó sọ yín dẹni ìṣelógo, kó ń daṣọ àṣírí bò yín. Ìbùkún látọ̀run wá lórúkọ Jésù kó bà lé ayé yín. Lórúkọ Jésù, ẹ gba ìbùkún. Ìrìn àjò kó gbè yín. Ìrìn àjò kó gbé ayé yín. Ìrìn àjò lẹ́nu lọ sẹ́nu iṣẹ́, ìrìn àjò orílẹ̀-èdè, ìrìn àjò sílé ọkọ ẹ, lórúkọ Jésù, mo ní kó gbè yín. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ, gbogbo ogun tó ń di ọlọ́kọ má rọmọ bí, ogun náà kó ṣẹ́ lónìí. Gbogbo ẹni tó ń wá ọmọ, gbogbo tó ń tó má rọmọ yẹn bí, lórúkọ Jésù, gbogbo májẹ̀mú kó má bímọ yẹn, Ọlọ́run sọ pé ó ní kò sẹ́ni tó máa yàgbọ́n náà lé o. Ìkíní nìyẹn. Ọlọ́run tó sọ pé in God's program, ó ní ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí. Ta ló sọ pé kí tiẹ̀ yàtọ̀? Ọlọ́run ti sọ bẹ́ẹ̀, ó ní ẹ máa bí sí kí ẹ sì máa so gbàtọ́ Ọlọ́run sọ, ó ti ọ jáde kúrò ní ọ̀rọ̀ yẹn, kò tí ọ jáde, ó kà ọmọ ọ̀rọ̀ yẹn, wọ́n bí wọn náà ni. So wọn náà láti gbé àṣẹ yẹn, àṣẹ tí àṣẹ máa bí sí, àṣẹ máa rẹ̀ sí, èyí tí Ọlọ́run sọ lórúkọ Jésù nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó yá kó bà lé ìwọ náà. Ó lórúkọ Jésù, mo pa ní àṣẹ lónìí, àṣẹ máa bí sí, àṣẹ kan ni Ọlọ́run sọ bẹ́ẹ̀, ó ní kí ẹ máa bí sí, kò kó ọ̀rọ̀ yẹn jẹ. Ó nànànàmà ó sàtáyàbà, Ọlọ́run ò kó ọ̀rọ̀ yẹn jẹ, ó ti sọ ilé àwọn kó sàtáyàbà. Ó níbi tí ọ̀rọ̀ bá sì wà, agbára ń bẹ ń bẹ. Ọ̀rọ̀ Ọlọ́run mo dúró lórí ní kadóní máa ó sáyà. Ọ̀rọ̀ agbára yẹn mo sọ lónìí, ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí. Ó sọ náà rẹ̀ pé ó wá ní kò sẹ́ni kí n tó yàgàn náà lé òun. Mo wá sọnù agbára Ọlọ́run fún gbogbo ẹni tó ń wá ọmọ, àṣẹ máa bí sí, ọ̀rọ̀ Ọlọ́run máa rẹ̀ sí ní orúkọ Jésù, kó bà lé ìpín yẹn lónìí lórúkọ Jésù. Gbàgbára yẹn, no matter where you are. Yìí àmà ṣáìdá Mekontolema pradakaba. Every power that want to exempt your life from this blessing. Gbogbo agbára tó fẹ́ tì ọ́ jáde nínú ìbùkún àti ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run yìí, ní orúkọ Jésù, nípa agbára Ọlọ́run, èmi dá ọ padà síbẹ̀ ní orúkọ Jésù. Lọ bí sí, lọ rẹ̀ sí, lọ bí sí, ò ní yàgàn. Gbogbo májẹ̀mú tó sọ bẹ́ẹ̀, májẹ̀mú yẹn di asán o. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn gbé mi lórí ayé ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run gbé mi lórí ayé ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run gbé mi ní marriage yẹn. Ọ̀rọ̀ mọ́ bí sí. Ọ̀rọ̀ Ọlọ́run tó ti sọ bẹ́ẹ̀ pé kò rẹ̀ sí, ní orúkọ Jésù, ó gbé ogun yẹn mì, ó gbé ogun yẹn mì. Gbogbo ìṣeré tó fẹ́ ṣe, lórúkọ Jésù, kó bọ́ sí fún ọ. Gbogbo ibi tó fẹ́ dé láyé, kó lu àkómú yín débẹ̀. Ìrànlọ́wọ́ tẹ̀ ń fẹ́, lórúkọ Jésù, kẹ́ ẹ rí gbà. Ẹ rí àánú Ọlọ́run, ẹ rí ògo Ọlọ́run, ìyanu kó ṣẹlẹ̀. Mo ṣáà ń gbóhùn ìfẹ́ mi. Lórúkọ Jésù, ọ̀run kó ṣàánú fún yín, ọ̀run kó ṣàánú fún yín, ọ̀run kó ṣàánú fún yín. Ẹ rí àánú lágbà. Ilé tẹ gbà lónìí, kó gbà fún yín o. Ẹ ní gbàgbànú àdúrà. Ipasẹ̀ àdúrà ló dáa, ìbùkún àdúrà ló dáa. Bí yẹn ṣe gbà á kó gbà ní òun náà pè ládùúà nìyẹn, pé kí yẹn jìyà nú àdúrà. Lórúkọ Jésù, ó gbàdúrà lónìí, ọ̀run kó gbọ́ àdúrà yìí. Ọba tó sọ pé òun ó gbọ́ àdúrà, Ọlọ́run máa ń gbọ́. Ọlọ́run sọ pé òun máa ń gbọ́ àdúrà. Tí èèyàn bá gbàdúrà, Ọlọ́run wọn gbóná, ẹ ké pè mí, èmi ó sì gbọ́. Ó sọ bẹ́ẹ̀, ẹ bá mi sọ̀rọ̀, màá dáhùn. Èmi á wá fún tẹ́ ẹ̀ mọ̀ yẹn, èmi á fi hàn yín. God have said it, call upon me. Kò sọ pé òun ò ní dáhùn, ó ní òun á dáhùn ni. Ọlọ́run ó sọ pé wàá dáhùn. O kì í ṣèyàn tí ń parọ́, tí ń ṣe ọmọ ènìyàn tí ń ṣèké. Ó sọ pé wàá dáhùn. Nínú ìbéèrè àwọn èèyàn yìí, Olúwa dáhùn.
Àmín.
Olúwa sọ pé wàá dáhùn. Ọlọ́run o kì í ṣe ènìyàn tí ń parọ́, tó ń sì máa ń ṣèké pé a sọ̀rọ̀ kan, ah, mi mọ̀ pé mo sọ bẹ́ẹ̀, mi ò rú dáadáa ni, ká ní mo rú dáadáa, mi ní sọ bẹ́ẹ̀ fún ẹ. Nǹkan kan ló ṣẹlẹ̀ tó yẹ pé mi lè ṣe. Kò ń ṣe Ọlọ́run. Kó tó sọ, ó ti rò pàpàtà. Kó tó wí jáde, ó ti parí ẹ̀. Ó ti mọ ohun tó ń bọ̀ kó tó sọ. Èyí tó sọ fún ọ pé ẹ ké pè mí, èmi ó dáhùn, èmi ó sì fi ohun alágbára tí ẹ kò mọ̀ yín. Òun ó sọ ibi tó ti wọ́ yẹn, òun ó sọ di títọ́ o. Òun ó mú aginjù, òun ó ṣílẹ̀kùn ní aginjù, òun ó sọ ilẹ̀ rẹ di ilẹ̀ ọlọ́ràá. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ó ti ní kán ké pè ọ́. Ibi tó láwọn èèyàn ti ké pè ọ́, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, mo fẹ́ kó bẹ̀ sọ, mo fẹ́ bẹ̀ kó sọ fún Ọlọ́run níbi tó ti ké pè é. Mo fẹ́ kó fẹnu ara ẹ sọ. Òun ló sọ bẹ́ẹ̀ pé òun á dáhùn. Òun ló sọ bẹ́ẹ̀ pé òun á dáhùn o. Ọlọ́run ló sọ pé òun á dáhùn. Ọlọ́run ló sọ pé tó ẹ ké pè mí, pé òun á dáhùn. Mo fẹ́ kó ibi tó ti ké pè, mo fẹ́ kó sọ fún Ọlọ́run pé Ọlọ́run, mo ké pè ẹ́ báyìí, wọ́n sọ fún mi pé màá dáhùn. Mo fẹ́ kó o, there must be a manifestation of God's power. Ìfarahàn ọ̀rọ̀ rẹ láti farahàn. Ọlọ́run ò kì í ṣèyàn láti tó ń ṣèké. Ìfarahàn, the manifestation tó wú jáde yẹn, ìyanu tó sọ yẹn, ó dá kí Ọlọ́run kó dáhùn lórí ẹ̀. Ọlọ́run májẹ̀mú àti ọ̀rọ̀ rẹ̀ líparosa tílímàkàyàbà. Ọlọ́run tí kì í ṣe èké, tí kì í ṣe parọ́. Ìkà gbogbo ẹni tó fẹ́, gbogbo agbára tó fẹ́ sọ ẹ́ di èké ni kò tẹríba lónìí o. Gbogbo ẹni tó fẹ́ sọ ẹ́ di onírọ́ ni kò tẹríba lónìí. Lórí àwọn èèyàn yìí, ohun tó sọ yẹn tó ké pè ọ́ fún, Olúwa dáhùn. Ẹ rí ìyanu Ọlọ́run, ẹ rí ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe sọ kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe sọ kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kó bẹ̀ sí kí hallelujah bí tọ́ wa. Hallelujah, hallelujah. O lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Máa ké hallelujah, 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 hallelujah. Ké dáadáa, hallelujah. Ké dáadáa, hallelujah, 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 hallelujah. Orí ìṣẹ́gun gbà.
Amen.
Orí ìṣẹ́gun gbà.
Amen.
You have received your victory.
Amen.
Ìwọ náà, ẹ̀yin náà rí pé kìíní yẹn ṣẹlẹ̀. Orí ìṣẹ́gun gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀sẹ̀ yìí ní man in 6 o'clock, which is 5:30 your time, which I told us I want to put the time on this, not one, except something happen like For those in London or in Nigeria, it's going to be 5:30 your time. So I mean, it's going to be 12:30 my time, except technical issue or something like that or anything. But I want you to know that it's going to be 12:30. Even though I want to throw it to 1. No, I want to throw it to 12 himself. To actually your mother 12, so you need to wake up. Hallelujah. And also I encourage us to share it, which we are not doing. Sometimes I look at it, we are not doing that job well. And you have to do it. I say it has a good impact when you are doing it. When you share, it has a good impact. Praise the Lord. And also I've been saying that I want to have a personal time prayer with you, which I want you to write your request. And also I do much. I'm going to do this on Zoom, but because it's going to require fasting and prayer. It's just like 3 days. So, but I mostly I want to make like personal prayer. I want just Zoom line. I'm not coming much on Facebook or YouTube, but we do one section and the rest, most of the section might be on Zoom, because I see it's personal prayer with you, and so you can talk to me or I talk to you. You can, hallelujah.
Amen.
But not 101, but we're going to be there. Maybe section, maybe if it's certain time, I in the Zoom you can have a control on it, but you lock it up when it's certain time so you can talk. Hallelujah.
Amen.
So let us put it. I've been saying it, and by God's way, I can just come. Let's start next week. Hallelujah.
Amen.
I can say I will you. So, and we go for that 3 days fasting and prayer with God and seek the face of God upon that request. Mọ̀ pé lè tó gbé ilé ní o ti fún ọ, mọ̀ pé yóò rántí ọ̀rọ̀ rẹ̀, and you keep on asking for more. You never stop to pray. Èèyàn kéèyàn kọ́lọ́run fún èèyàn kankan ní nǹkan tó ń fẹ́ pé mo gbà ìyẹn mi pé àdúrà mi ti pẹ̀lẹ́ kí wọ́n dákẹ́. Ah, no, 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 no. Ọ̀pọ̀lọpọ̀ la máa ń ṣe mistake yẹn. Tó lọ́ba ti fún wa, ah, ìyẹn ìgbà tí ò tí ì gbà á gan, ìgbà tí èèyàn gbà á gan ló ní ìdádúrà jù. Kò ní ohun tó ní ìdàgbà to sustain the blessing ló ní ìdádúrà jù ìgbà tí ò tí ì gbà lọ. Bẹ́ẹ̀ ni, because he has more. Ẹni tí ò rí ọ, wọ́n ti wá rí ọ nísìnyí. Ogun ayé ò ní borí rẹ o.
Amen.
Hallelujah. And also you put God on, and also you put God in another man. Pé okay, má worry, I will. Mọ̀ pé Ọlọ́run kì í ṣèyàn náà. He's not a man to, let me see, somebody send me a message to me. Let me look at it. And also, I told you, if you have a testimony, we don't have to wait to the day of testimony. Okay, somebody. See, okay. Okay, somebody said today is my birthday. Okay, I'm looking at the text. Say, "Sir, pray for me. My birthday is this week." Okay, Olúwa kó gbàdúrà fún yín. Lórúkọ Jésù kẹ́ pẹ́ láyé. Your birthday is this week. Let Jehovah God bless you and do great things in your life. Let Jehovah God increase you for great things. Kó Olúwa kó mú yín dàgbà fún rere, kó sì ran ayé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. You probably said, oh, you probably, I don't know whether you are saying that where is the Zoom line? So I'll just show you the Zoom. Keep it because I know you're going to need it. Just write it down because when the time to pray, so you probably need that Zoom code. That's right there. You can write the Zoom and put it somewhere. So when the time prayer comes, we use it. Hallelujah. And I know the Lord Jehovah God will do great things in your life. Lórúkọ Jésù, gbogbo èèyàn, lórúkọ Jésù, in any area that you are working, being a blessing to things of God. Gbogbo tẹ́ tí ránṣẹ́ rí lọ́wọ́ lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́. In the way you are sharing any areas of life, lórúkọ Ọ̀run kó gbọ́ àdúrà yín. Olúwa kó gbọ́ ẹ̀bẹ̀ yín. Lórúkọ Jésù, Olúwa kó dá yín lóhùn. Lórúkọ Jésù, Olúwa kó dá padà fún yín ìlọ́po. Ẹ rí ìlọ́po ìbùkún gbà. Ẹ rí ìlọ́po ìbùkún gbà. Ẹ rí ìlọ́po ògo gbà. Ẹ rí ìlọ́po ìbùkún gbà. Ẹ rí ìlọ́po ògo gbà. Ẹ rí ìlọ́po ìbùkún gbà. Ẹ rí ìlọ́po ògo gbà. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. And also, I still remember for those partners that I want to pray with you, that midnight prayer that I want to pray with you. I'll let us know. Mo rántí nísìnyí, flash back to me. Àdúrà òru tí mo ní a máa gbà. Hallelujah. So, and the Lord Jehovah God will do great things. Olúwa kó yọ omi ìsímá.
Amen.
Agbá Ọlọ́run kó bà lé omi yìí. Ìrànlọ́wọ́ kó ṣẹlẹ̀.
Amen.
Ìwé ìgbélú tó béèrè fún.
Olúwa ló ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀, àti ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Àkébi tó ń gbé yẹn, Olúwa ló ní, except ọmọ àpá èmi kọ́ mo ní bí yìí. Ṣùgbọ́n tẹ́ pé Olúwa ló ní ilẹ̀ yẹn àti àwọn tó wà ń bẹ̀. O sì wọ́n sì fẹsẹ̀ tẹ́bẹ̀, o sì gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ẹni tó ní ló gbẹ́kẹ̀lé, lórúkọ Jésù kó gbà bẹ̀ fún ọ.
Àmín Jésù.
Ah ah. Níbi tó lérò, ìrànlọ́wọ́ kó jáde níbẹ̀.
Àmín Jésù.
Ìwé ìgbélú yẹn kó bọ̀ sí.
Àmín Jésù.
Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, àti ayé àwọn tó tẹ̀dó sínú ibẹ̀. Pé òun ló ní àti gbogbo ìjọba bẹ̀. Ìwọ sì fẹsẹ̀ tẹ̀ bẹ̀. Ó sì tó bá sì fẹsẹ̀ tẹ̀, òun ó gbà ní ìní fún ọ. Orílẹ̀-èdè yẹn, ó yá gba kọ́kọ́rọ́ bẹ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù, Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, àti ayé àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Orílẹ̀-èdè yẹn, lórúkọ Jésù, ó fi àyè gbà ọ́.
Àmín Jésù.
Ó fi àyè gbà ọ́ tọmọtọmọ.
Àmín Jésù.
Ó fi àyè gbà ọ́ tọmọtọmọ.
Jésù.
Ìwé ìgbélú yẹn, gbà á.
Àmín Jésù.
Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ̀rọ àánú gbà á.
Àmín Jésù.
Ó yá, go in God's blessing.
Àmín Jésù.
Kó lóa kó yomi ẹ̀ sí mọ́.
Àmín Jésù.
Ẹ̀rí rẹ kó pọ̀.
Àmín Jésù.
Àìsàn kó jáde lágọ̀ọ́ ara rẹ.
Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye. See you.